Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó kan arákùnrin tó pera ẹ̀ ní wòlíì, kó kàn án lára. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ tiẹ̀ náà. Ẹ arákùnrin, ìkà ni yín, ìkà ẹ̀dá ni gbogbo yín, èèyàn bí ni gbogbo yín, ìkà, ìkà burúkú ni yín. Kí ló dé? Lóòótọ́ Àgbàlá ṣe mistake, nǹkan tó dẹ̀ ṣe kò mọ́ láì dá, kò rí bíi pé nǹkan tí ò dá ni. Tó bá jẹ́ pé oníjìbìtì ni, tó jẹ́ pé olè òpùrọ́ ni, ó máa wáta wá yí gbogbo ọ̀rọ̀ tọmọ yẹn sọ padà ni. Ó máa wá sọ oríṣiríṣi tó jẹ́ pé á wà, everybody máa wà convinced. But torí pé òun ò rí bíi pé nǹkan tó normal lòun ò mọ̀ láì dá, ó go straight, ó dẹ̀ sọ bó ṣe rí gangan. Nǹkan tó ṣe ló sọ náà, kò dẹ̀ parọ́. Ibi tèmi ti kọ́kọ́ rí nìyẹn pé arákùnrin yìí kò mọ nǹkan tó sọ, pé ọ̀rọ̀ tó ò da ló ń wá sọ. Tó bá pẹ́ ní tó ti jingiri, tó ti perfect nínú ìwà jìbìtì ni, wàláì, gbogbo nǹkan tọmọ yẹn sọ á da gbogbo wa lórí irú débi pé a máa wà confused, ànímọ̀ ìta fẹ́ follow. But òun ò rí bí pé ó rí pé normal thing. Okay, àwa correct ẹ pé nǹkan tó sọ yẹn, ọ̀rọ̀ rírùn ni, kò dáa, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Then yẹn ti tó kẹ́gbọ̀dì dẹ̀ fún ní warning kalẹ̀, sọ bó ṣe rí fún gangan, pé bó ṣe yẹ kó rí, bí ó ṣe yẹ kó rí nì. Ẹ wá jáde síta, ẹ lọ́lọ́run fi wọ̀nyí pé ó máa ṣẹ̀sìn yín gan lẹ́ máa ṣẹ̀sìn. Ẹ lè máa sọ, ẹ tó wá máa bọ̀rọ̀ jẹ́ pápátá. Ẹlẹ́yìn náà ní foundation, ó ti wáyé mi. Ẹ fẹ́ bá tiẹ̀ nìkan jẹ́ kẹ́ fi gbé tiyín dìde. Kí ló dé? Ẹni olè ni, kì í ṣe olè, kò já olè kankan. Kí ló dé tẹ́yìn èèyàn ṣe burú? Ọlọ́run ó fi nǹkan wọ̀nyí nígbà tí nǹkan ò bá ṣẹlẹ̀ síyàn. Ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn lẹ́ máa wá jáde, lẹ́ máa fò jáde fòkìfòkì. Ẹ wá lálàá, ẹ wá bẹ Ọlọ́run pé ẹ fẹ́ mọ bí Àgbàlá ṣe rí. Ìjẹ́ yìí wá sọ ìkọ̀kọ̀ tí yín fún wa ń tàka mọ̀? Ẹ̀yin wá sọ ìkọ̀kọ̀ yín fún wa. Ṣebí tẹ́ tó dé la rí. Kí ló dé tẹ̀ bá ṣọmọ lọ́mọ? Ẹ̀yin àwọn Yorùbá, ẹ ti burú jù. Ìṣubú ara yín lẹ máa ń wá, ẹ ń wá ìgbédìde. Téèyàn kan bá ṣe mistake, ìgbà tó ṣe mistake yẹn ni gbogbo yín máa wá máa jáde síta fòkìfòkìfòkì láti drag ẹ̀ down. Ẹ ní ever wá bẹ́ẹ̀ ṣe máa gbé dìde. Ẹ̀yin ìka ẹ̀dá, kí ló dé? Ẹ yé ríran kíran kiri lórí ayélujára kẹ́ ẹ kó rádaràda lọ. Ọlọ́run fi wọ̀nyí pàgbàlá máa ṣẹ̀sìn yẹn, lọ́ fi ṣẹ̀sìn. Tí ò bá ṣẹ̀sìn, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹ̀sìn. Ó ń ṣe oore, oore ló ṣe fẹ́ anybody. Nǹkan tó ṣe yẹn yín ò ṣe máa ṣe kóhun tó dé kó wá máa ṣe. Ìlara ba gbogbo ayé gbogbo yín jẹ́. Ìlara ba ayé gbogbo yín jẹ́. Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀, ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀. Ní èjì tiẹ̀ yìí, nígbà tẹ́yìn wà bí èjì tiẹ̀ yìí, kí lẹ̀yin gbé ṣe? Kí lẹ̀yin ṣe fún society? Kí lẹ̀ ṣe fún society tí society lè máa rántí dọ̀la wípé at least bẹ́ẹ̀ tiẹ̀ gbá wọn, bẹ́ẹ̀ tiẹ̀ lù wọ́n jìbìtì, pé ẹ tiẹ̀ ṣe díẹ̀ báyìí, tán lè rí sọ pé èèyàn méjì mẹ́ta ó rẹ́rìn látara yín? Ẹ̀yin ìka ẹ̀dá yìí, ẹ lè fa Àgbàlá ṣubú. Olóore ẹ̀dá ni, ó dẹ̀ ti ṣe bó ṣe mọ̀ ọ́ ṣe ló ṣe ń ṣe é. Àwa la máa máa tọ́ sọ́nà. Ìjọba rí pé ó ṣe wrong lẹ máa tọ́ sọ́nà, kì í ṣe pé máa máa drag ẹ̀ down. Ẹ lè drag ẹ̀ down. Ẹ fi lẹ̀, ẹ fọmọlọmọlẹ̀, kẹ kóra dàda yín kò lórí ayélujára. Bọ́lọ́run bá rán yín séyàn, Ọlọ́run ò rán yín sí Nàìjíríà. Boko Haram ń pààyàn, bandit ń pààyàn lójoojúmọ́, wọ́n pa oríṣiríṣi èèyàn, ìlú ń dàrú, ìlú ń bàjẹ́. Ẹ lálàá kẹ́ ẹ sọ pé, "Ọlọ́run, kí ló dé tí Nàìjíríà ṣe rí báyìí?" Kọ́lọ́run fọ̀rọ̀ Nàìjíríà wọ̀nyí, kẹ́ ẹ wá ní kọ́lọ́run fún yín solution. Àfẹn títí ẹ ti dá lọ́lọ́run máa fi wọ̀nyí bí àti bí tiẹ̀ ṣe máa bàjẹ́. Irú Ọlọ́run wo lẹ̀yin sìn? Ọlọ́run tó jẹ́ pé kò ní vision gidi tó máa fún yín bí ayé yín ṣe máa nítumọ̀, bí ayé èèyàn ṣe máa da, àfi bí èèyàn ṣe máa ṣẹ̀sín, bí èèyàn ṣe máa ṣubú, bí èèyàn ṣe máa wọlẹ̀ tí ò ní lè dìde mọ́. Irú Ọlọ́run wo lẹ̀ ń sìn? Ẹ jọ̀ọ́, ẹ kó sì lọ, ẹ fàgbàlá lọ́rùn lẹ̀, ẹ fi ọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀, ẹ fi Démọ́lá lẹ̀. Ó ti ṣe é, àdẹ̀lẹ̀ ẹ̀rọ sọ pé èyí tó ti ṣe tó dáa, ká wá fi gbogbo èyí tó wá ṣe mistake ẹyọ kan, ká wá fi rubbish gbogbo oore tó ti ṣe fáwọn èèyàn, ká fi rubbish gbogbo nǹkan tó dáa tó ti ṣe. Kí ló dé tẹ́yìn Yorùbá rí báyìí? Ẹ̀yin ìka ẹ̀dá yìí, àwọn sọ pé àwọn èèyàn lóore wọn rà láàánú, àwọn èèyàn ṣe àwọn èèyàn lóore, wọn ṣe wọ́n láàánú. Báwo náà ṣe fẹ́ ṣe àwọn èèyàn lóore? Báwo náà ṣe fẹ́ ṣe àwọn èèyàn láàánú nígbà tẹ́ bá ń wúrú ìwà bíi ìwà burúkú eléyìí, tó jẹ́ pé ẹni tó bá ti jẹ́ pé ayé ẹ̀ bá ti da láàrin yín, ògo tẹ́ bá ti rí láàrin yín, àfi kẹ́ ẹ̀ fà lulẹ̀? Ẹ̀yin ògo kì í tàn lọ́dọ̀ tí yín kó tàn dálẹ́. Eléyìí ògo ẹ̀ máa tàn dálẹ́ ni. Ẹ̀ dẹ̀ lè pe lórúkọ tí ò jẹ́ kó ń ṣọlẹ̀, kó ń ṣọlẹ̀. Lóòótọ́, ọ̀rọ̀ tó sọ jáde níta ni gbogbo wa fi mọ̀ pé nǹkan tó sọ yẹn, tọmọ yẹn sọ nǹkan yẹn, lóòótọ́ ó ṣẹlẹ̀. Tó bá decide tí ò wá sọ kankan síta ńkọ́, a sì máa wà convince pé, ah, ṣé ọmọ yìí parọ́ mọ́ ni?
Bóyá àti ìgbọ́tẹnu Àgbàlá, àgbọ́tẹnu ẹ̀ àlè lè dájọ́, ṣùgbọ́n ó jáde síta, ó wá sọ tẹnu ẹ̀. Òun ò dẹ̀ rí bíi pé ó rí bíi tó normal, kò ká sí nǹkan kan bọ́ pátá wá ṣẹ̀ ń ṣí iye ẹ̀ sí pé nǹkan tó sọ ó wrong. Abawí níwọ̀nba, ká dẹ̀ gbójú kò mbẹ̀, ká dẹ̀ sọ normal fún, kì í ṣe pé ká wá dúró lé lórí pé kó ṣubú. Rárá rárá, abiyamọ làwa. Tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, àwa fọwọ́ òsì fà mọ́ra ni. Tá a bá fọwọ́ ọ̀tún bá tá a bá fi bọ́mọ wí, a fọwọ́ òsì fà mọ́ra. A ò lè gbàdúrà kó ṣubú torí ògo ìdílé kan lòun náà. Ẹ wá jáde síta, ẹlẹ́ẹ̀ tí bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run ti fàgbàlá wọ̀nyí pé ó máa ṣẹ̀sìn. Ọlọ́run ò fàgbàlá wọ̀nyí wípé ó máa ṣe oore fáwọn èèyàn. Ọlọ́run ò fàgbàlá wọ̀nyí pé ó sì máa wúlò fáwọn èèyàn. Ẹ̀yin ìka ẹ̀dá yìí, ẹ jẹ́ kó sì lọ, ẹ kó wòlíì àti ìran òfò lọ. Ẹ̀yin èèyàn, gbọ́ nǹkan tó sọ.
Hallelujah. Ògo ni forúkọ Jésù lókè ọ̀run. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó bá rí fídíò yìí, ẹ bá mi share, ẹ share, ẹ jẹ́ kó lọ viral. Ẹ share, ẹ jẹ́ kí Àgbàlá Gabriel kó rí. Ẹ share, ẹ jẹ́ kí Pásọ Táíwò Òjó kó rí. Àgbàlá Gabriel wá ń bí mo mọ̀ dúró di time yìí kí tó jáde. Ó lè gidi ni ẹ, ó wà ń ṣe olè kékeré, olè ńlá, ó ti gbó sínú ẹ̀. 419 ni ẹ. Lady, nígbà tí lady yẹn ń sọ̀rọ̀ tí fídíò yẹn ń trend, àwọn kan attack lady yẹn. I don't know, ní Nàìjíríà a ti máa wà too much emotional. Tá a bá ti rí pé àwọn kan tẹ́jọ́ pé a like èèyàn kan tó pé a ti like ẹni, a ní fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. I don't know why we are like that in Nigeria in particular. Tá a bá ti like èèyàn, kẹ́ni ẹ bá kó máa ṣe kan tó wrong náà, ẹ ní fẹ́ sọjú abẹ ní kò kẹ́dẹ̀ sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. I don't know why we are like that. Bí ìjẹ́kójẹ́ yóò wá pé ó ní kò sí ojú ìṣáájú níwájú Ọlọ́run. God is not a respecter of nobody. Either o jẹ́ wòlíì o, either o jẹ́ pastor, either o jẹ́ apostle, either o jẹ́ evangelist o, either o jẹ́ rabbi o, ìkan náà níwà níwájú Ọlọ́run. Ẹ̀yin olódodo Ọlọ́run máa gbé. Ìgbà tí lady yẹn ti ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ṣe ń tu ọ̀rọ̀ yẹn, ẹ̀mí inú mi ń sọ wípé lady yìí òótọ́ ọ̀rọ̀ ló ń sọ, but people are attacking her. Ẹ wá wo ohun tó wá mú mi jáde fún fídíò yìí sí, òun ni fídíò interview, fídíò tí Àgbàlá Gabriel wá padà ṣe. Gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ìwọ Àgbàlá Gabriel. Wo damage control video tó ṣe, gbọ́rọ̀ burúkú lẹ́nu ojú òde tiẹ̀. I am ashamed of you. Nígbà tí ọ̀rọ̀ Muideen tó ṣẹlẹ̀, mo jáde, mo sọ̀rọ̀ pé you are so wrong, kó máa gbá dọ̀tí létí. Ó dà pé Muideen ò mọ ohun tó ṣe. Àwọn tó rí pé mo sọ right, àwọn tó attack me, attack me lórí ẹ̀, all because we love Àgbàlá Gabriel. Now, ìdí tí ọ̀rọ̀ yìí fi wá kan Pastor Taiwo Òjó ni wípé Pastor Taiwo Òjó, nígbà tọ́rọ̀ Muyideen ṣẹlẹ̀, ẹ jáde, ẹni ẹ tó bá ti gòkè kò yẹ kán fà wálẹ̀, kò yẹ kán ṣe, ẹ gbàdúrà fún ẹ, ẹ embrace olè. Recently ẹ fún ní coaster. Ṣebí wòlíì ní ìsà, ẹ rí pé ó lè ní, ṣé ẹ rí pé ó ń dọwọ́ rú, ṣé ẹ rí pé kò wá straight forward ni lórí foundation tó ń ṣe? Mo fi ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo fi Ọlọ́run tó dá mi, mo fi ṣe ẹlẹ́rìí. Mo fi Ọlọ́run Mósè Orímọládé, mo fi ṣe ẹlẹ́rìí. Nígbà tí ọ̀rọ̀ Muyideen ṣẹlẹ̀ tí mo jáde later, mo á gbàdúrà fúnra mi gẹ́gẹ́ bí wòlíì pé mo tiẹ̀ fẹ́ mọ̀ báwo ni Àgbàlá Gabriel ṣe jẹ́. Ń bá làlà wípé fa pé Àgbàlá Gabriel o, lóòótọ́ èmi Ọlọ́run mọ̀ ọ́n, ṣùgbọ́n àgàbàgebè ẹ ti pọ̀ jù, ó ń ja olè, ó ń ja olè, pé foundation tó ń ṣe yìí, ó fi ń gbá yàn ní, ó gbájú ẹ̀ ló fi ń ṣe. But tí n bá tún jáde padà ṣe fídíò yẹn, mo máa dàgbà pé mo ní personal interest àbí mo ní personal hatred lórí ẹ̀, mo ṣe pamọ́ra. Now, Àgbàlá Gabriel, hear this one. Olúwa ní kí n sọ fún eléyìí, ohun Olúwa ni o, pé tó o bá lọ jáwọ́ nínú àgàbàgebè ìwọlé tó ń wù yìí, kọ́dún yìí tó parí, o tún máa ṣe ẹ̀sìn national, ẹ̀sìn tó tún le jọlé lọ. Bẹ́ẹ̀ ló lóògùn àmọ́gùn yìí o. Ṣé báwa náà ń ṣe foundation?
Ọ̀tọ̀ ló lóun kọ́lé, òun kọ́lé sínú ọgbà ẹ, ilé tó mọ̀ kó máa jogún ẹ̀ nísìnyí. Àwọn aláì wo situation tó ọmọ yẹn wà gbọ́ tó ń sọ, efi almost 800,000 fi dáná, fi ṣe rice. Ah ah, ẹ gbé lọ sí hospital, ó rẹ epo sí mọ́tò ẹ, ó rẹ epo sí mọ́tò àwọn protocol tó tẹ̀lé. Ẹni mẹ́rin mọ́tò mẹ́rin ló fẹ́ gbé aláìsàn lọ sí hospital? Aláìsàn tó fẹ́ lọ ṣe operation tó dá six point something million, tó wọ́n ṣe yìí lọ bí 11 million or there about. Owó ò tí ì pé, o ti fowó ra epo, ẹ ti fowó ń jẹ ìrẹsì, ẹ ti fowó ń jàmàlà. Ẹ l'accountability tó mú ọpọlọ dání gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ṣó yẹ kẹ́ máa fo ẹ yẹ kẹ́ máa jẹun tí yẹ kẹ́ wà náà àwẹ̀ ipe kí operation yẹn kó lè bọ́ sí? Ẹ̀yin mà tó náwó yàtọ̀, ẹ̀yin mà tó ná owó yàtọ̀, owó olówó tí wọ́n dá fún ẹ, o wá ń gba owó yẹn lẹ́yìn lọ́wọ́ ọmọ yẹn, ò ń gba lẹ́yìn. O ní almost 800,000 wọ́n fi dáná. O ò ní ojú òde gbẹ̀ẹ́ tì, almost 800,000 wọ́n fi dáná, ojú òde tiẹ̀. Àgbàlá Gabriel ò lè gidi. Ẹ fi owó olówó, ẹ fi ń jàmàlà, ẹ fi ń jẹ rice, ó ń repo sí mọ́tò títí ẹ, ó ń repo sí. Ah ah, kí ló ṣe tí ló ṣe wà Àgbàlá Gabriel tó lè fowó ara ẹ repo sínú mọ́tò tẹ́ fi gbé lọ sí hospital? Kò sí owó tó dá fún foundation mi rí tí ìyẹ pé máa ń ná ju owó tí wọ́n dá lọ. Kọ̀tọ́ bẹ́ẹ̀ sọ pé ó ní gbogbo àìṣòdodo láyé yìí, ó ní ẹ̀ṣẹ̀ ni. Kí ló tẹ̀ ń fi orúkọ Olúwa tẹ̀ fi ń gbá àwọn èèyàn wọ́n tẹ̀ fi ń dojú ti iṣẹ́ Olúwa báyìí, tẹ̀ ń fi orúkọ Olúwa tẹ̀ fi ń gbá àwọn èèyàn? Olúwa ní pé tó o bá jáwọ́ kọ́dún yìí tó parí, ó tún máa ṣe ẹ̀sìn tó lágbára. Ìyẹn ló farati.